But our force láti jáde nígbà tí fídíò yẹn tẹ̀ mí lọ́wọ́ is the reason why we are out again. Like I said, there was no reason for me to come back out. But in tó bá ti jẹ́ security threat tí a dẹ̀ ń kígbe pé we have a security threat presently in Yoruba land, and few people continue to think it's a joke, then it shows that we are likely to be caught up nígbà tá a bá wà prepared. And this is the reason why tí a ṣe ń sọ fáwọn tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba wa, àwọn ìjòyè, on the reason why security of Yoruba land must be taken seriously. Ẹni tó bá ti rí fídíò yẹn, ẹ lè bá wa comment sínú comment section. Like I said, it will be very difficult to show the video. Number one, come out of flag the show wa down, and already also because of the nature of the video. It's not gruesome, it's just terrorists showcasing what they have as some of their armories tó ní ìtànpè ní armor tank. But apparently it seems that we are really not taking security serious, especially our governors. Our governors are playing with our life. Video yẹn ti wà lórí Facebook. If you are at the video, tẹ́ bá lọ sórí Facebook, ẹ bá dé níbẹ̀. When I saw the video, it shows how prepared àwọn tí à ń sọ yìí. They are fully prepared, ready to go all the way out. Telegram, Twitter, you will find the video on the KOIKIMEDIA channel. But I'll show video yẹn right now. But ẹni tó bá ti rí video yẹn, ẹ lè comment sínú orí program so that ká lè mọ àwọn tó ti ní àǹfààní àti rí ọmọdé, àwọn tó ti rí fídíò tí mò ń sọ yìí. This video is quite threatening, but apparently àwa tí à ń kéde, it seems that some of our people are not taking this Yoruba nation and our security serious. And that means we are putting our life in danger by not taking it serious, because táwọn tí fídíò tí à ń sọ yìí tó bá move an inch from their location, I don't know exactly where they are, but it shows that wọ́n proof fún wa pé àwọn ò bẹ̀rù federal government. That's number one. They are not scared of the federal government, and they're ready to act. And this is why I have to come out again tonight láti emphasize
Quite threatening.
the importance of the insecurity in Yoruba land today and why we must take it as a very serious matter. The video has about 15 armored vehicles fully equipped of the terrorists. Fully equipped. It's about 15 when you count it, even though the camera moved a little bit, but tá bá ka gbogbo ẹ̀ níbi tó line ẹ̀ sí is almost about 15. Bàbá wa Àṣírí Kọ̀ọ̀kan ní, "I have watched the video It was very notorious, prepared. They are not joking. But it seems that we are joking with our lives, especially the Yorubas. Tá à ń sọ fún pé the danger ahead. Àwọn tó bá wà lórí TikTok, ẹ kò lè rí the screenshot. If I move out of the TikTok, you can see. So if you go on the TikTok, you can see the you know what I'm talking about. This is just the still image. So this is just like a still image of what we're talking about. So it's not a video, but it's just what it looks like so that you know what I'm talking about. So each of these truck, Henry, we're talking about 15 of them. What our governors are doing is what I'm still not sure of. And I pray that at this stage, tá máa sá kíjokíjo within our own territory and our land, because à ń fi ẹ̀mí ara wa a fi ń ṣeré. The governors have what it takes in terms of funding. They have a security budget that is allocated to them. Bàbá wa Dams Ọlámilékan béèrè pé who is supplying them all these weapons? The last program we did about a few hours ago, we talked about Turji Bello. Tẹ́ bá rántí, we talked about a guy called Turji Bello. He's a terrorist, popularly known as Turji, born in 1994, and how he has become one out of the many terrorists operating in Nigeria. Ẹ gbà mí láyè kí n sọ òyìnbó díẹ̀ torí àǹfààní àwọn tí wọ́n kì í ṣe ọmọ Nàìjíríà. We know what to do, but we are not doing exactly what we are meant to do to slow them down. And one of what we can do to slow them down is when we ask for security of Yoruba land. But apparently, many people say that is not necessary. Kí lẹ̀yin rí sí fídíò yẹn fẹ́yìn tẹ́tí lọ láǹfààní àti wo fídíò yẹn? What are your own thoughts on it? This video has been uploaded on Facebook, all our Facebook page, so you can go there and you have the privilege to see the video. Màá fi the terms of the YouTube of that to make the video as well. Màá lo video yẹn àfi thumbs kíní láti fi ṣe image so that ẹ̀yin tí ẹ bá ń wò wá nísìn lórí Facebook, lórí YouTube, ẹ láǹfààní àti mọ nǹkan tá à ń sọ. But ẹni tó bá fẹ́ wo video, the video is just 56 seconds, but it's quite scary. We can all live in denial and wait until the havoc is done. We can all live in denial, or we can react. Ẹ ṣé gan bàbá Afọláyan, wọ́n ní I saw the video as well. Àwọn náà sọ yìí, their mission will not end àfi tí wọ́n bá gba nǹkan fẹ́ yẹn gangan lọ́wọ́ wa. But ọ̀nà tó fẹ́ fi gbà òun ló ti ṣò wá nísìnyí with the kind of video. And what they're doing is they're pushing out this video just to tell us that they are not also joking, but they are fully prepared. Ṣó possible pé ìlú tó bá ní ìsinmi, ṣó possible pé wọ́n lè ṣe election nínú ìlú yẹn tírú àwọn people bá bẹ̀rẹ̀ sí jáde pẹ̀lú armory tó wà lọ́wọ́ wọn yìí?
láti fi ṣe ìkà fáwọn èèyàn wa àbí àwọn ẹ̀yà tó kù tàjọ wa ní Nàìjíríà. Why tí a ṣe ń avoid this kind of discussion, especially àwọn tó jẹ́ leaders wa, elders within the Yoruba land? Kí ni reason tó yẹ pé báwa ṣe ń béèrè pé interface, àwọn avoid láti discuss ẹ̀ pẹ̀lú wa? Why tó fi discuss the security matter? Kí ló fà á? It is time we tell ourselves the truth that we are really now in a big mess. Bẹ́ẹ̀ gbogbo tó bá rí àwòrán yìí, ẹ try kẹ́ lọ wo fídíò tí mò ń sọ yìí. Some of you have seen it, while some of you will be asking níbo la ti máa rí wò. Tẹ́ bá wà lórí page wa, ẹ ní rí wò lórí YouTube because wọ́n lè flag it down. But tó wà lórí Twitter, Instagram, Facebook, KOIKIMEDIA WhatsApp chat àbí WhatsApp group àti status wa, you can find it right there. Let us hold our leaders accountable before it gets too late. The quicker tá bá pariwo síta, bóyá àwọn tí wọ́n jẹ́ àwọn elders within the land, maybe they will rise up and do something. But tá a bá fi sílẹ̀ pé kò kàn wá and we are looking away, we can all get caught up with the firepower tó wà lọ́wọ́ àwọn people yìí. Bàbá wa Àbáyọ̀mí ní, "I saw the video, these people, they are not joking." I'm gonna open the phone line just for those that wants to really engage. Ẹni tó bá mọ studio number yẹn, ẹ̀yin tẹ́ bá wà lórí YouTube, I'm able to crop the image and use it as the thumbs, so you have an idea of the kind of vehicle that we're talking about. We're talking about 15 of these vehicles fully equipped with high-grade military weapon. Báwo ni ó ṣe dọ́wọ́ wọn? Ta ló ń supply wọn? Níbo ló ti rí? Ṣé bá ṣe máa dákẹ́ nì nítorí pé a fẹ́ upset àwọn tí a fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, àbí torí pé àwa tí a wà ní diaspora, we are thousands of miles away from our people, even though majority of us have family back home? What do we do? +44 74 04405917, +44 74 04405917. A rẹ̀ sọ pé ẹnìkan tí ó sì ní ìbẹ̀rù lẹ́ẹ̀mí àwọn Fúlàní, òun náà ni bàbá Olóyè Ìgbòho. Gbogbo ọmọ Yorùbá mọ̀ lénìí, àti ẹni tó fẹ́ àti ẹni tó fẹ́, pé ní ilẹ̀ Yorùbá lénìí o, ẹnìkan tí àwọn Fúlàní sì bẹ̀rù, òun náà ni Olóyè Ìgbòho. Now, kí ló wá dé tí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ju bó ṣe yẹ lọ tó ń pẹ́ when we are asking for the security? Because right now there is major security threat nílẹ̀ Yorùbá, and if you are still doubting it, you can just look as the video and the images has been now posted. Ẹ má yẹ ká fi pé kò kàn wá, ọ̀rọ̀ yìí kan gbogbo wa. Bó ṣe kàn èmi náà ló kàn ìwọ. And the quicker we react, the better for the rest and the millions of Yoruba people. Mo calculate mọ́tò yẹn, this armored vehicle, let's give and take, is about 15. Ẹ divided into all the Yoruba states ta nílé ní, at least wọ́n lè deploy méjì méjì wọnú state wa kọ̀ọ̀kan. Tó bá wá deploy méjì wọnú state, báwo la ṣe fẹ́ survive? Ṣé a kò máa fold hands wa? Kí làwọn governors ń fowó security vote ṣe? We are asking them. Kí ni wọ́n fi security vote? What are they doing with the security vote? All these are questions that need answer ASAP. A ní Ìgbòho ṣe, yet many people continue to say n tójú wọn ò rí. If we wait longer before, it can become terrible. Èní ní 10 August 2025. I'm putting it on record again because gbogbo tá à ń ṣe is not just saved on my own archive. It is also going to be available for future reference as a footprint. Because if at the eventuality these terrorists attack Yoruba land, after tá ti pariwo tó tó yìí, even though we know that there have already been some kind of attacks, but tó bá escalate bí bá ṣe ń sọ lọ, this will be the evidence tí ẹ̀yin tí ẹ ní record, tẹ́yin náà screenshot, àtẹ̀yin tí ẹ ń record lọ́dọ̀ yín náà, that you can bring out and say, but arákùnrin pariwo, ó jáde ní August 10, 2025. Ó lè jẹ́ lọ́la lílé máa ṣẹlẹ̀ nígbà tó bá attack, ó lè jẹ́ next year, ó lè jẹ́ end of the year, but that agenda is real and we should not play with it, and we should not assume that the Fulani agenda is not real. It is real. Every security analyst in Nigeria knows that the terrorists operating in Nigeria is real. And I pray that it will not be too late before all sons and daughters of Oduduwa will react. Kó má bàa mú ẹ̀mí ẹni tó ṣẹ̀, kó má bàa forí kó. Gbogbo wa là ń rí pé ní gbogbo àwọn state kankan ní local government, tẹ́ bá rántí pé this is what we say we will talk about tó bá dọ̀là tẹ́lẹ̀, when we were reviewing the message from Emola about the insecurity in Yoruba land today. This insecurity is now worse under this current government than even when Buhari was in power. We thought Buhari in power and insecurity in Yoruba land was a child's play. But under this current administration, we are now more under a serious threat. The president tó wà níbẹ̀ ọmọ wa ni. It will not catch up with every single one of us. Attack ilẹ̀ Yorùbá. When soon, nobody knows. There is definitely some movement from the north coming down to the southwest for conquer. And we cannot fold our hands as if It is not going to happen. If at eventuality it happened, what do we do? Do we accept it? Or do we really fight to protect the lives of our people? Those that are in power, our representatives presently in the Southwest, they have the legal right to protect the land and state. How adequate and how prepared they are, I don't know. But what I know is that if care is not taken, we can be overrun quickly and many lives will be lost. This is the reason why we're coming out as an emergency now. Láti sọ fún gbogbo pé we should not take this lightly, as I am saying it. These are people that are not sleeping and they are planning havoc, terror on the lives of our people. A ní state police, a ní fully armed Àmọ̀tẹ́kùn. Àwọn ọlọ́dẹ, they are not fully armed. Wọ́n ní irú kan táwọn people yìí ní, the kind of firepower that they have. Because the kind of firepower táwọn people yìí ní, I'm talking about armored military grade truck, fully equipped. Tó bá wọnú àdúgbò kan, wá ṣe ìjàmbá tó pọ̀ ládùúgbò yẹn, and many people can lose their lives. Please let us tell those that need to know that security of Yoruba land must be increased for the safety of millions of our people. Kó má lọ wà too late and we are losing many lives because we refuse to do the adequate and the needful to protect the vulnerables, the children, the widows. We should not take this tonight as slightly as another broadcast and walk away. If you know somebody out there within the government in the Southwest, let us tell them that there is an imminent threat that is real on the Yoruba land from this information that came to my desk just about an hour ago. The source is right. I wanted to do the broadcast tomorrow, but I was told kí n má fi sílẹ̀ dọ̀la, that I should come out and get it done tonight, which is exactly what I'm doing. But it's entirely up to our governors that have the resources at the moment. I have said this few times, each time tá bá ní this kind of security message, and we come out, that they should go into what they call quick active action rather than wait and say they are waiting for further information. This information I'm putting out is in the interest of every one of us, regardless of whether you agree for the dissolution of Nigeria or not. As a Yoruba person, you can disagree with the dissolution, but when this attack happens, it might be too late and we can lose as many lives as possible. Fẹ́yìn tí ẹ wà lórí TikTok, I took off my camera so that you can have an idea of what I'm talking about. We should not joke with the message I've come out tonight.
Wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge. Mr. Razak ní, "I've seen the video you posted on Facebook." I can't show the video like this because they can flag the show down. But fáwọn tí wọ́n fẹ́ rí fídíò yẹn, the video is currently on our timeline at all the platforms. I wish us the best. I hope, I don't know when they can attack. I have no information on that. But what I know is that they are sending these messages out just to tell us that they will come at the point nobody knows. It could be this year, it could be next year, it could be next week. Tó bá jẹ́ pé UK la wà, when this information is given out to the authority, they will act on it as quickly as possible. I hope our governors, our kings, our senators, they will also act on this information that we are giving out tonight. I take one call before we bring the show to an end quickly. Ẹ bá já sí ní kíákíá torí àfẹ́pẹ́ lórí ètò yẹn.
Ṣe rí wọ́n tí wọ́n kò tó pé láti sọ láti jọ ìmọ̀ àwọn èèyàn wà wọ̀ bóyá ìwé ni. Ṣe rí tí bàbá Tinubu tó máa ń play politics. These people, they are playing politics with you, not with your own family, with your own people. Àwọn náà play politics. Ní just àwọn wọ́n fẹ́ play politics. Tí bàbá Tinubu play politics wọn láàrin ara wọn, tó kò ní sọ̀rọ̀ láì ọ̀rẹ́ ọmọ Yorùbá, àwọn ní bàbá Tinubu play politics and tẹ́lẹ̀ kìíní whatever politics that gbogbo ọba tó jẹ́ ilẹ̀ Yorùbá pátá, àwọn ọba tó jẹ́ ẹjọ́ lórí wọn. Let's come join hands together. Ẹjọ́ lórí wọn, ààbò ní gbogbo àbáṣepọ̀ àwọn. We don't know when these people are going to attack. Sẹ́yìn gbogbo tó ń ṣẹlẹ̀ wọ́n jẹ́ àwọn tó yẹ. Ẹ bá wọn gbogbo nílẹ̀ Nàìjíríà, kò sí kàkà tí wọ́n tó bá tó talk about Yorùbá. Ilẹ̀ Yorùbá máa dúró ọ̀tẹ̀ ló gbogbo tó wà wọlé lẹ̀.
Ẹ ṣé bàbá wa. Will be delivered to those authority back home. KOIKIMEDIA bringing more closer to your doorstep. Where is the video? Twitter, also link the images, the is already on the YouTube as our thumbs and also inside our posts. And on that note, bring the world closer to your doorstep. Bye.